Welcome to Yoruba Kiddies. It's time to dance with numbers.
Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Ọ̀kan is one, méjì is two, mẹ́ta is three, mẹ́rin is four. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Márùn-ún is five, mẹ́fà is six, méje is seven, mẹ́jọ is eight. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Márùn-ún is five, mẹ́fà is six, méje is seven, mẹ́jọ is eight. Yeah. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Mẹ́sàn-án is nine, mẹ́wàá is 10. Yoruba numbers, we count them again. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Numbers Yoruba, come sing along. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Come sing along. Come sing along. Numbers Yoruba, come sing along. Mẹ́sàn-án is nine, mẹ́wàá is 10. Yoruba numbers, we count them again. Ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, mẹ́sàn-án and mẹ́wàá. Numbers Yoruba, come sing along. Come sing along. Numbers Yoruba, come sing along. Come sing along.
Thanks for watching.